Ọ̀rọ̀ Nàìjíríà sú wa o, kó ṣàánú fún wa o. Ìnira ti pọ̀ jù o, kọ́lọ́ má jẹ́ kára ni wa o. Kí ló dé tó ń ṣe báyìí fún wa? A dẹ̀ fìbò, a fìbò gbé wọn wọlé. Ògún ló yẹ kó máa fi búra fún wọn o. Ògún, gbogbo ẹni tó bá lóun máa da Nàìjíríà rú, ìyàn yìí ti pọ̀ jù. Kó máa kúkú gbóná ni, kó ni wọ́n máa burú dànù. Kí ló dé tó ní wá lára ní Nàìjíríà? Ìnira yìí ti pọ̀ jù, ìyàn ti wà nílùú, gbogbo nǹkan ló ń wọ́n, gbogbo nǹkan ló ń wọ́n, ó ti wọ́n jù. Kí ló dé? Kó ṣàánú wa, kó ṣàánú wa, ìnira pọ̀ jù, kọ́lọ́ má jẹ́ ká rí yàn, ìyàn ti pọ̀ jù. Ah, kí ló dé? A máa dìbò fún yín tán, èṣe ìṣe rádaràda òṣì orí burúkú lẹ máa máa bá káàkiri. Ẹ ní mójútó wa mọ́, ẹ mójútó wa. Gbogbo àwọn ọmọ àròwó school san, ọmọ tó ń lọ private náà, tó ń lọ public school, kò sówó. Wọn máa ní tíṣà bá forí, tó bá forí bẹ́, ká mọ́wọ́ wá. Bí tíṣà fẹsẹ̀ kọ, wọ́n á gbowó. Kí ló dé tó ní wá lára? Gbogbo ẹni tó bá lóun máa ní wá lára, Ọlọ́run àfàyè ní lára, ayé àtọ̀run ẹ̀ wọ́n á fi ní lára lágbára Ọlọ́run. Àtòun ọdún ti dé, kò sówó, àròwó gbà, àárín nǹkan kan, ọjà wọn lójoojúmọ́, àròwó gbà ní báǹkì. Bá a fẹ́ gba 20, 120, wọ́n á ní 20,000 ló máa fún wa. Wọ́n tẹ̀ tún wá fún wa ní kankan mọ́ ní ìsìn. Kí ló dé tó ń fara ni wá? Ara máa ní wọ́n. Gbogbo ẹ tó bá ní kó ń fara ni wá, ara máa ní wọ́n ni. Àtàwọn àtọmọ wọn àtìrandíran wọn, ara máa máa ní wọ́n ni o. Wọ́n ṣàánú wa o. Kí ló dé? Ìnira ti pọ̀. Ikú gbọ́dọ̀ náà máa kú, kọ́ máa kú dànù. Ah, kí ló dé? Wọ́n ya wèrè ní ẹ̀ẹ́dẹ̀ ní wá lára. December la wà, àrówó, àrówó. Ìwọ ni kò gbójú ẹ̀ síbẹ̀.
Koiki Media, bringing the world closer to your doorstep. 11th of November, December 2023.
Ẹ December.